Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí kó kan gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin lára, àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹmàdé, ọmọ Àtìbà. Ẹ share fídíò yìí kó dọ́dọ̀ Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù. Ó má dàbí ẹni wípé à kí ló dé, àwọn kan tiẹ̀ wá sínú comment section wa, ẹ wá fọwọ́ adé lọ́rùn lẹ̀. A lè fi lọ́rùn lẹ̀ torí ọba wa ní orí ìtẹ́ wa ló jókòó lé. Bẹ́ẹ̀ ni, orí ìtẹ́ tó jókòó lé, ìtẹ́ wa ni. Ọba Ọ̀yọ́, ọba gbogbo wa ni. Ṣùgbọ́n bá ṣe àwọn nǹkan tí ò tẹ́ wa lọ́rùn, tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀, ìyẹn ò mean pé bóyá a lè sọ nǹkan tó dáa nípa wọn, tàbí tá a bá rí nǹkan tí ó lè pa wọ́n lára, tàbí tá a bá rí iṣẹ́ bí irú iṣẹ́ táwọn wòlíì ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, pé a ní wá ṣí àìdọ́dọ̀ wọn, àyẹn ò dáa tó. Àwa nífẹ̀ẹ́ wọn, àwọn ìwà tán ń wù làwa ò nífẹ̀ẹ́. A sì nífẹ̀ẹ́ gbogbo ọmọ Ọ̀yọ́. Àwọn ìwà bí ẹranko, ìwà ẹranko táwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ń wù làwa ò fẹ́. A kì í ṣe ọ̀tá ara wa, ọmọ ìyá kan náà ni wá, ọmọ bàbá kan náà ni wá, ìdí kan la ti jáde, inú ilé kan gbogbo wa ti jáde, ilẹ̀kùn kan náà ni gbogbo wa ṣí wọlé la ṣí jáde. Nítorí ìdí èyí, ẹ bá wa share fídíò yìí kó dọ́dọ̀ Ọ̀wọ́adé àti gbogbo àwọn olùbádámọ̀ràn bàbá ọba Ẹlẹ́wù Ẹ̀tù, nítorí pé n tí ó ṣe wọ́n láǹfààní ló wà nínú fídíò yìí. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì ni wọ́n ti sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ nípa Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù Aláàfin, ṣùgbọ́n a dúpẹ́ torí pé bàbá yìí fẹ́ kí àtúnṣe wà, bóyá kí wọ́n lè ràn wọ́n lọ́wọ́ nípa ti àdúrà ni wọ́n fi nọ́mbà wọn síta. So nọ́mbà wọn tó wà ńbẹ̀ yóò lè fún bàbá wa Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù ní àǹfààní, àtàwọn àti ẹbí wọn, wọn ò lè pe wòlíì, bóyá wọn ò ní ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n gbé láti má jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ búburú bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀. Àti pàápàá, wọ́n ní bàbá ní ká dijú tẹ́ni burúkú kọjá, ẹni rere ó lọ o. Tẹ bá ní ẹ̀ àìmọye wòlíì tó máa ń jíṣẹ́ jàre, ẹ ní mọ̀gbà tẹ́ ń tọ́lọ́run rán sí yín tí ó kọjá lọ lára yín, torí lórí ibú ló pọ̀ nú ẹ̀yin ọmọ ẹranko bàrùbáhùn, ọmọ ẹranko ló pọ̀ nú yín, ọmọ màálùú. Torí náà, ẹ̀yin èèyàn gidi tẹ́ ẹ lọ́pọlọ, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ Ọ̀wọ́adé, ẹ bá wa share fídíò yìí kó dọ́dọ̀ bàbá. Ẹ bá wa sọ fún wọn pé àwa náà nífẹ̀ẹ́ wọn la fi gbé e. Tó ti yé yín, ẹni àmọ̀rí ò bá kú, báwo ò bá nífẹ̀ẹ́ wọn, kò sí ní tó kàn wá. Ṣùgbọ́n torí pé ìfẹ́ tá a ní sí wọn, tá a sì ní sórí ìtẹ́ yẹn, òun ni àwọn ìwà kọ̀ọ̀kan tí wọ́n ń wù bí ìwà ìgbéraga yẹn táwa fi kọjú òdì sí pé a fẹ́ kí wọ́n máa hùwà ìgbéraga lórí ìtẹ́. Ẹ rẹra yín sílẹ̀ kọ́lọ́run lè gbé yín dìde, kọ́lọ́run gbé yín ga. Àwọn wòlíì jíṣẹ́ tó pọ̀ gan o. Pàápàá, ẹ má gbàgbé o, iṣẹ́ tí bàbá yìí jẹ́, ó fẹ́ papọ̀ mọ́ iṣẹ́ bàbá Ọ̀yọ́túnjí. Ẹ mọ̀ pé ọjọ́ bàbá Ọ̀yọ́túnjí ń bẹ ń kóòtù, ẹ bá fojú di, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ló bá gbà yọ, ẹ̀sín ni o. Ọlọ́run má jẹ́ àṣẹ̀sín, Ọlọ́run má jẹ́ ọba odidi ọba ó ṣẹ̀sín o. Tó ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ bá nífẹ̀ẹ́ Ọ̀wọ́adé, ẹ ṣí àìkú dọ́dọ̀ rẹ̀, ó dáa. Ìpàdé wa bí oyin. Ẹ jẹ́ á fi ohùn bàbá yìí lẹ̀ kẹ́ ẹ gbọ́ iṣẹ́ tí wọ́n ní jẹ́ fún bàbá wa Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù. Ó yá, ẹ jẹ́ á gbọ́.
Kí ni à ń kọ́ fún wa dọ́dọ̀ kábíyèsí, ikú bàbá yèyé, Aláàfin, ọba Ọ̀wọ́adé? Kí ló ṣẹlẹ̀? Aláṣẹ ìkejì òrìṣà. Olúwa sọ fún mi pé ìdààmú bẹ níwájú wọn. Olúwa ní ìdààmú wà níwájú ẹ̀ gan. Kí ló dé? Kí ni ìdààmú ṣe níwájú ọba? Ọlọ́run sọ fún mi pé ìdààmú pọ̀ níwájú yín. Bẹ́ẹ̀ ni, ìdààmú pọ̀ níwájú yín gan, tó yẹ pé ìdààmú yẹn ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, ó máa pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn ẹ̀yin gan fẹ́ lè máa kábàámọ̀ pé kí ni mo jẹ́ ọba sí gan. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Olúwa fún mi ní ọ̀nà àbáyọ o. Ọ̀nà àbáyọ tó fún mi, màá sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọ̀yọ́ tàbí tẹ́ ẹ fẹ́ràn kábíyèsí yìí, ẹ bá mi ṣí àìdọ́dọ̀ wọn kí wọ́n lè rí. Bẹ́ẹ̀ ni, ohun Olúwa ni o. Ohun tólúwa ò bá sọ, àwa ò ní wí. Báyìí ni Olúwa wí. Wòlíì náà ni Ọlọ́run máa ń fi àṣírí ìjìnlẹ̀ hàn, àṣírí ohun tí ń bọ̀ wá ṣẹlẹ̀ kó má bàa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti eléyìí tí ó tún padà ṣẹlẹ̀, àṣírí wòlíì ni. Ẹ gbọ́ o, ohun Olúwa ni èyí o. Tó bá wù yín, ẹ gbọ́, ṣùgbọ́n ó dáa kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ sì tún gbà. Ọ̀nà àbáyọ tí Olúwa sọ fún mi ni pé kí n sọ fún ọba yìí pé kí wọ́n lọ ṣe sùúrù, kí wọ́n ṣe bí ẹni tí wọn ò gbọ́n rárá. Ooo, Kí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọn ò gbọ́n, kí wọ́n lọ ṣe sùúrù, kan ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò tiẹ̀ dá nǹkan kan mọ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kan tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò rí. Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, káwọn rò pé bóyá ọba ni wọ́n, à nǹkan tó dáa yóò bàjẹ́ o. Ohun Olúwa ni o. Bí kán lọ, ẹ lọ ṣe sùúrù, kábíyèsí, ẹ lọ ṣe sùúrù. Olúwa ní òun lọ́ba tí ń gbé ní ga o. Ẹ lọ ṣe sùúrù. Olúwa ní kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ máa wòran gbogbo nǹkan tí ìbáwò kò ṣẹlẹ̀ láyé. Wọ́n fi ẹrẹ̀ rẹ̀ yín lára ni o, wọ́n ṣe ohunkóhun ni o. Bí kẹ́ ẹ lọ ṣe sùúrù, torí pé Ọlọ́run kò fẹ́ kí ènìyàn ó rí ìdààmú o. Lọ́lọ́run ṣe ń sọ̀rọ̀ ṣáájú. Olúwa tún sọ fún mi pé kábíyèsí ọba yìí, ó ní kò wá òun Olúwa. Olúwa lẹ́ẹ̀ wá òun rárá, pé látìgbà tẹ́tí dórí àléfà ẹ̀ wá òun. Olúwa lẹ́ẹ̀ wá òun. Ẹ jọ, Olúwa ní kẹ́ súnmọ́ òun Olúwa, ẹ wá mi kẹ́ ẹ, ó ní èmi ó sì di rírí fún yín. Ẹ wá Olúwa. Ohun tí Olúwa rán mi nìyẹn. Lórúkọ Jésù, a ó ra àánú gbà. Orúkọ mi ní Wòlíì Àkẹ́jù Emmanuel láti CAC Orí Òkè Òmìnira nílùú Ìbàdàn. Ntòlúwa rán mi ni mo sọ yẹn, mo dẹ̀ jíṣẹ́ ọrùn mi mọ́. Lórúkọ Jésù, a ó ra àánú gbà. Nọ́mbà rèé, tẹ́ ẹ bá nílò nọ́mbà mi, a tún tẹ̀síwájú: 08139339707, +2348139339707. Mo jíṣẹ́ ọrùn mi mọ́ o. Ohun tí Olúwa ò bá sọ, téèyàn bá ti sọ, yóò jìyà ẹ̀. Àṣẹ ni. Bá a ṣe fi rán mi náà ni mo ṣe sọ yẹn. Ó kù sọ́wọ́ yín o. Ẹ bá wa ṣí àyè tẹ́ ń wò wá dí ọ̀dọ̀ ọba yìí. Olúwa ní kí wọ́n lọ ṣe sùúrù tó pọ̀, kàn ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò ríran. Bí bẹ́ẹ̀ kọ́, ìdààmú tó wà níwájú wọn pọ̀ gan o. Ọ̀nà àbáyọ òun ni sùúrù. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Àlàáfíà ni fún yín o.
Aláàfin tẹ́ rí yẹn sẹ́, ilẹ̀ ló sì máa wà. Ọmọ kékeré máa disgrace ẹ̀. Ẹ máa ríran wọn.
Àwọn láìpẹ́ la wa.
Ní sọ jẹ̀mọ́lúwa ló sọ̀rọ̀. Ọmọ kékeré ó máa disgrace ẹ̀ débi pé tó bá dé stage kan, ó sì máa padà lọ subject, but nígbà yẹn aṣọ máa ti bọ́ lọ́rùn ọmọ yẹn, ọmọ yẹn máa ti rìn wò ọjà. Àdìsẹ́ tó bá dé stage kan, ṣe fẹ́mi ni mo sọ pé Olúwa ló wí bẹ́ẹ̀, Aláàfin ò ní lè wọ ibi tí Olúbàdàn bá wà àti Ọ̀ọ̀ni bá wà mọ́. Òfin ẹ lọ kọ́ sílẹ̀, ò ní lè wọ ibẹ̀. Olúwa ló sọ o. Gbogbo tí mo dẹ̀ ń sọ yìí, ó pẹ́ jù láàrin oṣù kẹfà, ìkeje, ìkẹjọ nínú ọdún ẹ̀yìn bá rí pé Olúwa, ohun tí Olúwa sọ yẹn, ẹ ó máa bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ níbi tí wọ́n máa ń mú létí ẹ̀ dí nínú agbára Aláàfin.
Ṣùgbọ́n bàbá, ipò Aláàfin náà kéré lẹ̀ Yorùbá.
Ipò wèrè wo la ń sọ?
Ẹ rántí Ọ̀yọ́ empire ní.
Ẹ̀yẹ ẹ̀pàyẹ ọmọdún náà, òun ò jẹ́ lọ dé kò ṣe lọ bí ẹ̀wù ogun kó lọ jà. Ogun èyí tí à ń sọ ń gbà yẹn ti lọ. We are talking about new era. Tí ò bá wá ṣọ́ra, ọmọ kékeré ló máa rẹ̀ nílẹ̀ pátápátá. When we are talking about the power,